Wàláì sọ́mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo show fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lò ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, àsọ yí pé èmi kọ́ ni mo bí ẹ, pé wọ́n mo jẹ́ ọmọ ẹgbẹ́ àbọ̀ ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ ìyàwó mi ni mo tọ́.
Gbogbo wa la ti gbọ́ nípa ikú Destiny Boy, ọmọ olórin tí ògo ẹ̀ tó ṣẹ̀ ń búyọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ṣùgbọ́n tá a dédé gbọ́ lánàá pó kú. Kì í ṣe ìròyìn wípé ó kú ni mo wá sọ nínú fídíò yìí, ṣùgbọ́n kí n tó sọ ohun tí mo torí ẹ̀ wá ṣe nínú fídíò yìí, mo fẹ́ kọ́kọ́ condemn manner tí àwọn èèyàn tí wọ́n fi ń report ikú bọ̀bọ̀ yìí. Ọmọ kékeré ni, wáàsí ló dẹ̀ yẹ kí ikú jẹ́ fún wa. Tí èèyàn kan bá kú, ìṣọwọ́ ròyìn ikú ẹni yẹn, ó gbọ́dọ̀ máa mú ìpayà, ó gbọ́dọ̀ máa mú dání. Àwọn kan dẹ̀ lọ ń ṣe fídíò bọ̀bọ̀ yẹn ní time tó ṣe kú, tí wọ́n fòwú di nímú. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ò yẹ ká máa ṣe ẹ̀. Destiny Boy kú o, ah, Destiny Boy kú o, ká dẹ̀ ṣe ní tọmọlúàbí. Ẹ jẹ́ ká yé máa derive pleasure nínú ìròyìn ikú ọmọlàkejì wa, kò dáa. Ṣùgbọ́n tí mo torí ẹ̀ wá ṣe fídíò eléyìí, òun ni clip kan tí mo rí ní ọ̀sán yìí nípa màmá Destiny Boy, ìyá tó bí gangan gangan tó dẹ̀ jẹ̀lé lórí, tó wá ń bu èpè, tó ń bu èpè jó nínú clip yẹn. Mi ò mọ ohun tó pa wọ́n pọ̀ tó le tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ni ọmọ lè ṣe tí ìyá ẹ̀ lè fi bínú láti ṣẹ́rú èpè báyìí fún ọmọ yẹn? Òun ni mo fẹ́ kẹ́yìn tí ẹ lóye, tẹ́ ẹ ní làákàyè, ká jọ sọ nípa ẹ̀. Ó ṣeéṣe kẹ́yìn náà ti rí clip yẹn tàbí kẹ́ ti gbọ́, ṣùgbọ́n fáǹfààní àwọn tí wọn ò tí ì rí, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ ná. Mò ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Destiny, tó bá jẹ́ wípé gbogbo àwọn olórin tó ti kọ́kọ́ jérò ṣàwájú, bí àwọn Pàṣọ, bí àwọn Òṣùpá, bí àwọn olórin ńláńláńlá, bí àwọn Màlá, bí àwọn olórin tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ tí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan lókùn ló lè mú jẹ lórí èpẹ̀ lọ́gbọ́n, wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn. Wàláì fún mi láì, wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ sí láwọlé sùn ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ sí ẹ lójú, tó bá yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn ní òní mú ẹ, tó yẹ pé òbúnú òbò mi ló ti jáde, mo fọ ọkùnrin kan dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny, tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì sùnmọ́ mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí.
Ah, inú ń bí Tí mò ń gbọ́.
Ìwọ ti tẹ́rí gbélé yìí o. Wàláì sùnmọ́ mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́mọ̀ àti kò lọ wádùn ẹ̀. Tó o bá wádùn nù yẹ, wàláì sùnmọ́ mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo show fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lò ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, àsọ yí pé èmi kọ́ ni mo bí ẹ, pé wọ́n mo jẹ́ ọmọ ẹgbẹ́ àbọ̀ ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ. Òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin rẹ̀ ní bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìkó ti ṣe ìyàtọ̀ bẹ̀rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí gbére lọ́dí ọ̀la àwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókùn, àfi tí ẹ bá gbatẹ́gùn lókùn. Nítorí tiẹ̀ mò ń rí ẹ̀gbin tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀ mọ́tò ló rà fún mi, àbílẹ̀ ló gbà fún mi ni, àbúrò kan ló tiẹ̀ wò ṣùṣù pé ẹ jẹ́ kí n wò ṣùṣù kí n fún ìyá mi ní 50,000 tán. Kí ni ìṣe mi jẹ ni? Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa fi bẹ lọ́wọ́ ọmọ, ìwọ ọmọ tó jẹ́ pé kàrí ẹ̀ kò dá mílíọ̀nù kan láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó o bá ṣe mistake ju bó ṣe yẹ kó ṣe mistake lọ, máa post ẹ̀ online, máa bá tiẹ̀ jẹ́ nínú, máa dẹ̀ sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́, èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán. Ó lè bá mi ṣe nonsense o, ṣó ti yẹ bá mi ṣe nonsense ṣe é délẹ̀. Gbogbo bó ṣe ń gbá orí mọ́lẹ̀ tó kú òru mú ẹ tó ń gbá orí mọ́lẹ̀ tí mo fi ń gbé ẹ kiri, gbogbo ẹ wà lórí fóònù mi. Màá send ẹ, màá lè mi jẹ ni mo ṣe.
Òkú òun wá pàdé.
Màá gbogbo kárí ẹ̀ tó rò pé lòkè ẹ̀ máa bàjẹ́ fún ẹ tí ò ní nǹkan kan. Ìwọ láyà wọ̀ ń ṣépè fún Rọ́díà, aláyé bàjẹ́. Ìwọ ń ṣépè fún Rọ́díà, ìwọ ń ṣépè fún Rọ́díà, báyé ṣe máa bàjẹ́, bó ṣe máa ráre kú tó ní jẹ́yàn nú ayé tó tiẹ̀ jẹ́yàn tẹ́lẹ̀ ni.
Ṣo jẹ́ èèyàn lórí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́dẹ̀ jíjọ kẹsẹ̀ bọ̀. Ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀dẹ́ náà kò tún ní kò ní rọ́mọ ọwọ́ ẹ̀tọ́ níbẹ̀. Ìwọ fẹ́ pọ̀ máa ráre kú ni ó ti àtijọ́ wà lẹ́.
Òun lẹ́yìn náà ti gbọ́ yẹn o. Ṣùgbọ́n bí mo ṣe ń gbọ́ kinní yìí, ohun tó ń wá sọ́pọlọ mi, tó ń wá sọ́kàn mi ni wípé kí ni wọ́n lè jọ fà papọ̀? Kí ló lè fa irú èpè báyìí látẹnu ìyá sí ọmọ ẹ̀? Ṣé irú èpè báyìí necessary ṣá látẹnu ìyá sọ́mọ ẹ̀? Àti wípé kí gan lọmọ yẹn gan náà ṣe tó fi warrant kí ìyá ẹ̀ gbé ṣépè báyìí? According to that clip, mo kọ́kọ́ gbọ́ nǹkan kan láti ìbẹ̀rẹ̀ yẹn wípé tó bá jẹ́ bí àwọn olórin tó kù bíi Pasuma, bíi Òṣùpá, bíi Màláìkà, tó bá jẹ́ bí wọ́n ṣe yọ ọ̀bẹ tí wọ́n ki ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn nìyí, wọn ò ní débi tí wọ́n dé. Ìyẹn jẹ́ kí n máa rò wípé ṣé nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú òun àti ìyá ẹ̀ tí ó wá yọ ọ̀bẹ tó fẹ́ pa ìyá ẹ̀ ni àbí kíni? Ìyẹn ni the first thing tí mo kọ́kọ́ ń rò wípé ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣá? Kí ló lè warrant kí ọmọ kó yọ ọ̀bẹ láti fi sí ìyá ẹ̀ lọ́rùn? Another insinuation ni nínú ọ̀rọ̀ tí ìyá yẹn sọ wípé kí ló fún mi rí? Ṣówó ló fún mi rí ni? Ṣó ra mọ́tò fún mi ni? O ò fún mi 50,000 rí, kinní kan kinní kan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn jẹ́ kí n rò wípé àbí ọmọ yẹn ò kí ń tọ́jú ìyá ẹ̀? Ṣé kì í fún ìyá ẹ̀ lówó ni? Àbí ìyá ẹ̀ ní kó ra mọ́tò fóun, kò rà á, ló wá warrant irú èpè báyìí? Lóòótọ́, àwọn onímọ̀ wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé gìgírísẹ̀ ìyá báyìí ni àlùjọ́nà ọmọ ló wà. Ìyẹn láti jẹ́ ká mọ bí àwọn ìyá bí wọ́n ṣe ṣe pàtàkì tó nínú ìgbésí ayé ọmọ. Ọ̀rọ̀ tí ìyá bá dẹ̀ finú fíndọ̀ sọ, tó fi tọkàntọkàn sọ, bó jẹ́ àdúrà ni, bó jẹ́ pè ní fún ọmọ tó jáde láti inú ẹ̀, á máa mú ọmọ yẹn. Ìyẹn làwọn èèyàn fi ń wò ó wípé ṣé kò ń ṣe ràbọ̀ràbọ̀ èpè tí ìyá yìí tó ṣẹ́ fọ́mọ yìí ló fa ikú òjijì fún ọmọ náà. Ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ èmi kí n sọ sí i, ọ̀nà méjì ló pín sí lójú ìwòye mi. Àkọ́kọ́ ni wípé èmi as a person, mi ò rò wípé nǹkan kan wà tí ọmọ lè ṣe fún òbí ẹ̀ tó yẹ kó warrant èpè tó tó báyìí, nítorí wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà. Kí ni assurance wípé ọmọ yẹn ò sì lè yí padà later? Ṣùgbọ́n nígbà tí ọmọ bá ṣe mistake kan tá a ti ṣe èpè tó tó báyìí fún, tọmọ yẹn bá wá pàpà yí padà, báwo lè pè é ṣe fẹ́ ká lórí ẹ̀? Bí àṣà Gbẹ́ngà Adébóyè, ó ní ọmọ ṣẹ̀yìn ẹ kórí ẹ̀ bọ́gbó, tí wọ́n bá ń wá ńkọ́ àá agbánilójú orúnkún ṣẹ̀jẹ̀. Orí bíbẹ́ kọ́ lóògùn iná orí, orí bíbẹ́ dẹ̀ kọ́ lóògùn orí fífọ́. Tọ́mọ ò bá ṣe dáadáa sóbí ẹ̀, àdúrà ní káwọn òbí yẹn máa fi ràn lọ́wọ́, torí ẹ̀ mọ ohun tó lè fà á. Àṣìgbé ìyàwó nígbà míì ó máa ń fà á kọ́mọ má lè ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Ó lè má jẹ́ ní tọ́mọ yẹn fúnra ẹ̀ tó fẹ́ lọ́kàn ẹ̀ pé kóun má ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Àwọn òbí yẹn lè má mọ ohun tó ṣẹlẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ lè ṣàdúrà? Kí ló dé tẹ́ ẹ̀ lè fàdúrà ran irú ọmọ yẹn lọ́wọ́? Tó bá gba àjò kẹ́ ẹ ṣáájò. Àwọn ọmọ mi ò kàn ní láàánú òbí wọn fún ìdí kan tàbí míì. Ṣùgbọ́n ìdí yòówù tí ì bá jẹ́, àdúrà ló yẹ káwọn òbí ọmọ yẹn kí wọ́n máa ṣe, kì í ṣe èpè, torí wípé ọmọ yẹn sì lè pàpà yí padà. Tó bá wá yí padà, ṣé gbogbo èpè tí wọ́n ti ṣẹ́ fún ṣó máa rí kúrò lórí ẹ̀? Tó bá jẹ́ ìyẹn lọ́lọ́run gan tó dá gbogbo wa sáyé yìí ló fẹ́ wò, á ti pa gbogbo wa run pátápátá, torí wípé gbogbo wa la kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Fúndìí èyí, ìyá tàbí bàbá tọ́mọ ẹ̀ ò bá ṣe déédéé sí, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká calm. Ọ̀sìn tí ò sìn lónìí, ó sì lè sìn lọ́la. Ìyẹn tàwọn òbí. Now, lórí tọmọ, ọmọ tí ò bá ṣe fáwọn òbí ẹ̀ tó ní lọ́wọ́ tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni fúnrú ọmọ yẹn náà. Ó dẹ̀ yẹ kírú ọmọ yẹn náà ti mọ̀ wípé tóun náà bá pàpà dàgbà, tóun náà bímọ, ọmọ ò ní láàánú tòun náà lójú. Kò sí tí àwọn òbí wa lè ṣe fún wa gẹ́gẹ́ bí ọmọ láti bá lè mú ègún yẹn kúrò lórí tiẹ̀, wàá gbìyànjú láti ṣe, nítorí wípé kò sí èèyàn láyé tó lè rọ́pò àwọn òbí yàn, pàápàá ìyá. Àwọn òbí wa nìkan ni wọ́n lè finúfíndọ̀ fọwọ́ wọn gbáyà wípé ah, mo fẹ́ kí ọmọ mi kó ṣoríire jù mí lọ. Lẹ́yìn àwọn òbí, kò fẹ́ẹ̀ tún sí èèyàn tó lè finúfíndọ̀ sọ tinútinú tọkàntọkàn wípé mo fẹ́ kí ọmọ yìí kó ṣoríire jù mí lọ. Àwọn òbí èèyàn nìkan ni. Fún ìdí èyí, ìyẹn nìkan lásán ó ti tó ìdí láti tọ́jú àwọn òbí wa. Ṣùgbọ́n àmọ̀ràn mi fún gbogbo àwọn tí wọ́n jẹ́ superstar tàbí tí wọ́n aspire láti di superstar, bóyá olórin ni, bóyá onítíátà àbí any kind of entertainer, ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀ o. Ẹ jẹ́ ká yé fi ipá wá owó, ẹ jẹ́ ká lépa owó níwọ̀nba. Owó dáa lóòótọ́, ṣùgbọ́n owó kọ́ ni gbogbo nǹkan. Ẹ jẹ́ ká ṣọ́ nǹkan tá a máa máa kojú bọ̀, kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká súnmọ́ Ọlọ́run.
Kọ́lọ́run kó tẹ́ Destiny Boy, kó tẹ́ sáfẹ́fẹ́ rí. Àwa tó kù, Ọlọ́run kó dá wa sí. Ire o.